Honestly.
Ọ̀tí ẹ̀yọ́ yàgbàtà yìí. Ilé náà lọ sẹ́yìn gan, ilé kan ṣe olóyè, ó sì lẹ́yìn rẹ̀ gan. Bàbá wa tó kọ́ ọ̀gá ni wọ́n.
Bàbá
Àkíkà.
Sódìyà.
Ó sì wà lẹ́yìn kọ́lọ́bà kò jẹ́ wọn.
Bàlàbí sódìyà.
Ẹ bá mi sí wọlé kan ní foundation lérè o. Foundation lé o. Mi ò rí rẹ̀ rí láyé mi.
Ẹ má kẹ, ẹ má kẹ, ẹ má kẹ ẹ lókè. Bẹ́ẹ̀ lẹ ti lè rí ìyá dáadáa.
Èmi ni bàbá gbogbo àdúgbò, àtàlága àti kìnìún, èmi ni bàbá gbogbo wọn. Omi ń jẹ wá ní yàmbí pọ̀, à ń ṣọ́ọ̀gù omi, nítorí ẹ̀ la lè ṣe ń súnmọ́ la fi ń ṣẹgbẹ́. Ìgbà gbogbo wọn tá à ń ṣe lẹ́gbẹ́ wọn wà bá a gbẹ́ kínní síbí wọn ìyàwó wa àtàwọn náà à ń sọ́fà omi jù.
Kí ló wà nù kẹ́ẹ̀gì?
Omi ni.
Omi, ibo ló ti ń gbé bọ̀?
À ń gbé bọ̀ láti ilé.
Láti?
Ìdí odò nílé.
Ìdí odò.
Ẹ.
Báwo ni ibẹ̀ ṣe jìnnà sí?
Ah, ó jìnnà gan-an.
So bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀, bá fẹ́ ṣe ibẹ̀ yẹn lẹ́sìn pọn mi?
Bẹ́ẹ̀ ni.
Èló ni wọ́n ń tà fún iṣẹ́ ta ó ra ní àbí ó kàn lọ́kàn?
Ara ni o.
Èló lè ra kẹ́ẹ̀gì kọ̀ọ̀kan?
Kẹ́ẹ̀gì ₦100.
100 ní kẹ́ẹ̀gì kan. Ṣé wọ́n ń gba transfer?
Kò máa ń gba transfer o, cash ni o.
Cash ni. Báwo ni cash ṣe wá rọrùn fún ọ tó láti rí?
Ah, nísìn cash le gan o. Kí èèyàn tó rí wàásù gan nísìn, èèyàn máa suffer o. Èèyàn suffer gan o, èèyàn máa ṣiṣẹ́ máa fẹ́ bọ́.
A jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ wẹ̀, tẹ́ ẹ fẹ́ fọṣọ, tẹ́ ẹ fẹ́ dáná, tẹ́ ẹ fẹ́ fọlé, yóò tẹ́ ẹ bá jẹ́ bíi márùn-ún ilé ìlera báyìí ń sìn, tó wáyé pé márùn-ún ìlera tàbí 10, èló náà máa ta gbogbo ẹ̀ fún yín papọ̀?
1,000.
1,000 náà máa tà á. Wọn à nítorí ẹ̀ sọ pé torí pé ó jẹ́ 10.
Wọ́n nítorí ẹ̀ sọ o.
Bẹ́ẹ̀ ṣe ń rà rí, yóò ti tọ́dún mélòó tẹ́ ẹ ti ń rà báyìí?
Ah, a lè kà.
Ṣùgbọ́n gbà tí gómìnà Amósùn tó lọ, tó ń wọlé, tó ń tún títì ṣe, Ló bàjẹ́.
Gbogbo ẹ̀ bàjẹ́. Ẹ adẹ ti kọ̀wé bẹ̀bẹ̀bẹ̀, ẹ bá wa ṣe kínní.
Olóṣèlú kádùúgbò yìí o, tán ní ọ̀nàrẹ́bù wọn kìíní kan ọ̀rẹ́ wọn kan ṣe o, tàpẹ́rẹ́ oníkálukú lórúkàkú ń dùn o. Gbogbo tá a bá sọ lẹ́yìn látọ́ máa sọ lọ́dún tó ń bọ̀. Sóṣè ń sìn ká má tán, ká má fẹ́ kọ́ tọ́nà fúnra wa. Ó ṣe ń sìn ìgbésẹ̀ tẹ̀ ń bá fẹ́ gbé ní kẹ́ bá wa gbé ọ̀rọ̀ tàwọn pípù yẹn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Wọ́n ti ṣètò, wọ́n sì wà ládùúgbò ìbáyé ń sọ̀rọ̀ yìí náà.
Láwọn olóṣèlú náà.
Wọ́n wà ládùúgbò tí wọ́n ò ní ọkàn tó lè ṣe fún wa.
Ṣé ẹgbẹ́ tẹ̀ ṣe gbé wa, inú wa ti ẹ̀dùn torí ẹ bàbá wẹ̀ lánàá, ó dẹ̀ dálẹ́ ọ̀la ká tó bomi sára. Wọ́n bá lóde yá o, ṣá máa fàtíkè sójú, a máa fi rọ́ọ̀bù pẹ̀sẹ̀, gbogbo a máa dọ́gbò là á ní mọ̀ pé kínní wọ́n bẹ̀ ṣe bá gbé wa successful yìí, ah, omi ò ní gbé yín lọ.
Yorùbá Gidi TV.
Àjọ tún ti gbé wa débí ìta Kéèsè, òkè Kéèsè ni wọ́n ń pe ibi tá a wà yìí nílùú Abẹ́òkúta, níbi tí ilé kan ti jó lọ́jọ́sí. Tẹ́ ẹ bá ń bá wa wo fídíò náà, ẹ ó rántí pé ilé kan jóná lọ́jọ́ náà. À ń béèrè ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn pé báwo ni wọ́n ṣe ṣe nígbà tó tó àsìkò kan. Àwọn ará àdúgbò yẹn sọ pé àwọn ò rómi lò ó.
Àdúgbò yìí lágbára, kò sómi o. Omi mọ́ṣáláṣí kan níbẹ̀ yẹn pẹ̀lú àwọn kànga kankan tó à ń dè sun ẹ̀tajọ́ ń pín mọ́ra wọn lọ́ládùúgbò àwọn èèyàn ń rí jọ káàkiri. Àti àwọn ọmọ irú ọmọ kan tó romi kọjá nígbà tí à ń bá àwọn onílé ìsọ̀rọ̀ lẹ́ẹ̀kan, irú kí nǹkan wọn máa romi wà ládùúgbò kọ́ lọ rà ń ràkúrà kásá ìgbà lọ́wọ́ wọn kásá kan fi pa ilé.
Ṣe lẹ tún ra omi láti pa iná?
À ń ra omi ni o, tàbí ká gbà lórí ẹlòmíì tó ń pọn mi bọ̀, táwọn náà bá rí irú nǹkan báyìí tó ṣẹlẹ̀, àwọn sáré wọn máa gbómi wọn lẹ̀ ní láì ṣe pé àwọn làánà wọn níṣẹ́.
Ṣe làwọn lọ ń ra omi láti fi wá pa iná. Ibi tí wọ́n sì ti ń ra omi yẹn ó jìnnà. Abájọ tílé yẹn fi jó dáadáa kó tó di wípé àwọn tí wọ́n jẹ́ panápaná gan lè yọjú, kó tó di pé iná tiẹ̀ lè kú. Lẹ́yìn èyí, a dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tó fowó ránṣẹ́. Ìwọ̀nba tẹ́ ẹ fi ránṣẹ́ sí ẹni tílé ẹ̀ jóná, màmá náà mọ rírì, wọ́n sì mọ̀ọ́rẹ́ o. Lẹ́yìn yẹn, ẹlẹ́yinjú àánú kan tó sọ wípé yóò wo òun láti ràn wọ́n lọ́wọ́ ládùúgbò yìí. Ẹ ṣeun o, ẹ ti ní ká má forúkọ yín síta, a ò ní fi síta. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà lọ́dọ̀ àwọn landlord àti landlady ní àdúgbò yìí. Ẹ gbọ́ bóyá wọ́n ń gbádùn omi, ìrànlọ́wọ́ tíjọba ti ṣe fún wọn lórí omi, Ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ gangan. Ẹ láǹfààní àti gbọ́. Mo láyọ̀ láti kí yín o, ẹ̀yin dádì mi àti mummy mi o. Yes, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi láti kàn ní Yorùbá Gidi TV. Ẹ̀yin gẹ́gẹ́ bí alága, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin lálága àdúgbò yìí, àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
Èmi ni bàbá gbogbo àdúgbò, èmi ni bàbá gbogbo àdúgbò, àtàlága àti kìnìún, èmi ni bàbá gbogbo wọn. Olúwa á dá yín sí, ẹ ṣoríire. Iṣẹ́ tẹ́ ẹ fi ń ṣe, ẹ fi yá, ẹ fi rọ̀. Omi ń jẹ wá níyà ń bí pọ̀, à ń struggle omi, nítorí ẹ̀ la lè ṣe ń súnmọ́ la fi ń ṣẹgbẹ́. Ìgbà gbogbo wọn tá à ń ṣe lẹ́gbẹ́ wọn wà bá a gbẹ́ kínní síbí. Wọn ìyàwó wa àtàwọn náà à ń sọ́fà omi jù. Pé kò sómi, à ń lọ lùkù lọ pọn mi, à ń lọ sàlọ ẹ̀tọ́kò lọ pọn mi, à ń lọ arínlẹ́sẹ̀ lọ pọn mi.
Báwo làwọn ọbẹ̀ yẹn ṣe
Ó lè jìnnà jù, èyí kéré jù ní máìlì 1, máìlì 1.5, máìlì 2 ní. Gbọ́n ìjọba lẹ̀ tíráìsì tí kò ṣeé ṣe, gbogbo wọn gbé wá bí, wọn ò lè bá fa kínní wá bí. Omi ń jẹ wá níyà jù tó jẹ́ nù sọ́ọ́ ẹni bá ti bó bá wẹ̀ lẹ́yìn, ó lè jẹ́jọ́ mélòó kó má wẹ̀ rárá.
Wọ́n mú ọjọ́ síwẹ̀.
Nígbà tí kò sómi, tẹ́ni bá la romi lùkù tàbí kínní tó lu ẹ̀kan náà dé, ẹ á tún la fi wẹ̀, kò ní jẹun tọ́wọ́n ọmọ kúnlẹ̀. Olúwa ràn wọ́n lọ́wọ́.
A jẹ́ pé bí àdúgbò yìí ṣe tóbi tó yìí, kò sí ibì kan tí wọ́n ti ń pọn omi ládùúgbò yìí.
Wọn bá bi tó wà tí wọ́n ń pọn mi, ẹni tó gbẹ́ kànga sínú ilé ẹ̀, gbogbo ìkànga tí wọ́n lẹ̀ gbẹ́ mi, òkúta ò jẹ́. Ìgbà wọn ọba bíi méjì tó wà ńjọ́ tí ṣẹlẹ̀ wọn yẹn ṣẹlẹ̀, ẹ̀yìn ṣe mo lọ jí wọn pé kí wọ́n fún wọn ní kinní kí wọ́n máa fi pọn mi, kọ́ ọ̀dájì gbé kinní kí wọ́n máa lọ ìgboro lọ pọn mi wá, tí mo dúró fúnra ara mi náà. Ẹ ti gbọ́, Olúwa wà pẹ̀lú yín. Ẹni dẹ̀ fẹ́ ràn wá, Olúwa ràn òun náà lọ́wọ́.
Ẹ jẹ́ kí n bọ́ sọ́dọ̀ bàbá mi.
Orúkọ tèmi ni Suraju Ọ̀túnba. Agbọn ètò àbàsọ òdodo ni, kò sí oúnjẹ tó rọ̀ lẹ́yìn ṣẹlẹ̀. Community yẹn try, wọ́n gbìyànjú títí kan omi. Omi yẹn ní problem ta ní lọ́dọ̀ wa bíbáyìí, kò sí omi rárá. Omi yẹn serious gan. Kan bá lè bá a ṣe, a lè dúpẹ́ lọ́wọ́ wọn. Kò sí omi o. Ikọ̀ kọ̀ọ̀kan tó ní tó wà níbí, òkúta òjò wáyé ti di ní ẹ̀rùn báyìí, kò sí omi mọ́ rárá. A máa lára omi yẹn káàkiri ni. Kọ̀ọ̀gá òde òkúta òjò àgbàdo kọ̀ọ̀gá ń bí ọtún lè bá a ṣe omi bí ìtọ́ṣe sàlẹ̀ yẹn òṣìṣẹ́ kò dáa, omi yẹn ò dáa. Ṣùgbọ́n sí àwọn ẹni lè bá wa ṣe, a máa kí, a máa yìn ní pé ó ṣe gidi gan o, pé omi yẹn gan ni a ní problem bí, torí gbà mí náà ẹ̀rọ náà máa ń lára ní ara kẹ́ẹ̀gì ní ₦50 kẹ́ẹ̀gì omi la máa ra omi ẹ̀yẹ bọ̀ kẹ́ẹ̀gì mi fẹ́ lò tó tó gbẹ tó máa fi pọn mi, máa fi gbọ́njẹ nínú ẹ̀. Ó dẹ̀ lójú omi tó ṣe gbọ́njẹ, ìwọ̀n bá dẹ̀ rọ pọn wọn bẹ́ẹ̀ rọ bá rí kan náà, òun la fi mánéjì tó máa fi gbọ́njẹ, tó máa fi tá máa mú nínú ẹ̀. Àdúgbò yìí àwọn lè ka ibi tí kọ̀ọ̀gá tó gbádùn wa bóyá ló tó méjì tòmí wà, kò sí omi yẹn gọ́gọ́ ní.
Àwọn tó gbẹ́ kànga wà náà.
Ẹ ó wà, kò òkúta ní ò jẹ, kò kan omi. Èmi kan gbẹ́ sílẹ̀ ọ̀dọ̀ mi, kò kan omi, a ò kan omi ńbẹ̀, kò sómi ńbẹ̀.
A máa wù wá láti dé ilé ọ̀dọ̀ yín.
Ẹ àyàfi bẹ́ẹ̀ wọ́n yìí kò yẹ òlè, kò sómi ńbẹ̀. A rí bí gbẹ́ kànga sí òkúta pọ̀. Ọ̀nà kan tí kànga dẹ̀ wà kaba kan bí ilé ńbẹ àti ilé kan wà sàlẹ̀ ńbẹ yẹn náà, ìbílẹ̀ 15 ló ń lo omi kan lórí kànga kan ṣoṣo. Sẹ́ni pé kò báyìí ti nẹ́rùn, kò sómi mọ́. A máa ń pín omi yẹn lọ́sẹ̀ẹsẹ̀ ni. Tẹ́yìn bá pọ́n lé ní ilé kan bá pọ́n lé ní nísìn, ó tún jọ kẹta kí lémi tó pọ́n. Báwo ni ṣe fẹ́ gbádùn omi yẹn? Pọ́blẹ́mù rẹ̀ ládùúgbò ń bí jù.
Bàbá fẹ́ bá wa sọ̀rọ̀.
Hello, orúkọ tèmi ni Alhaji Nureni Ìjọlá Oṣó tí mò ń gbénu Òkèkèsì. Sẹ́rí lórí ọ̀rọ̀ tó ti ń sọ bọ̀ látàárọ̀, omi yẹn gan ni problem. Kò sọ́ngbà tí wà láì ilé yẹn tó ṣẹlẹ̀ tí mo rí pọ́n ń sáré kalẹ̀ fúnra, mo sọ pé kán lọ sí ilé ọ̀dọ̀ mi bẹ̀ yẹn, lókè mi gba agbẹ́ bọ́ ò sínú ilé ọ̀dọ̀ mi tí mo ní kán máa lọ ṣe kíni, kán máa lọ pọn mi. Wọ́n dẹ̀ pọn títí, àwọn náà jókòó yìí tí mo sọ pé kán ṣáà máa lọ pọn bẹ̀. Wọ́n pọn títí wọ́n fi ṣe kíni, tí iná yẹn fi ṣe kíni, tó fi kú, tó di pọ́n ṣe pé panápaná. Ọ̀ṣà gbogbo ẹsẹ̀ kan àbí ọ̀nà ṣe ń pè kò gbẹ́rù dé rí, ó ti ń sìn Àjọ yìí kan kò gbẹ́rù dé rí, torí pé a lè sọ pé torí pé àwa ní bọ́ọ̀ ń bẹ yẹn kó máa kárí gbogbo everybody.
Àjèjì ọwọ́ kan.
Gọ́sẹ̀ bá ń sọ fún wọn, àwọn tó ń gbélé ọ̀dọ̀ mi, tí ẹ bá ti pọ́ǹpù mi sí inú táǹkì yẹn, ẹ pọ̀n ará àdúgbò, ẹ jẹ́ kán pọ̀n mi.
Kò sí àṣẹ lórúkọ bàbá tó bí wa ni ṣe pa àṣẹ fún pásánà fúnra wa pé everybody tó bá ti lò nídìí omi kò yẹ kó pọn mi ṣá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá wáyé, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Àtẹ̀ntẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ á máa lọ rí, á máa bọ̀ rí. Gbogbo ibi tó bá wà, iṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìwò nínú á máa bá aṣọ láàárọ̀, aṣọ lọ́sàn-án, aṣọ lálẹ́, aṣọ lóru, aṣọ ǹdàjì. Agbára Ọlọ́run, Ọlọ́run á tó bá kún lọ́wọ́ kó lè bá wa ṣe pé bàbá ti lómi ládùúgbò yìí ń sìn nígbà tí ilé ìbá wà tọ́ ẹ tún ṣe ìtẹ́fẹ́ ṣe fún wa. Ẹ mọ̀ pé àǹfààní gbogbo everybody ní ládùúgbò. Kò sí pé ah, wọ́n ṣe kíní lénìí kò sómi, ẹ̀ kíní kan lénìí kò sómi, kò ní sírú ẹ̀ mọ́. Gbogbo á lè enjoy kíní yẹn ṣó ti ń sìn. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, Ọlọ́run á fún yín ṣe. Ẹ̀yin náà ò ní rí dààmú. Ẹ̀ orúkọ tá à ń gbọ́ Fátúgà àti ń gbọ́ lórí inú ẹ̀ rédíò láì mọye ìgbà. Ọ̀nà á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, o ò ní rí ṣubú ayé ẹgbọ́n àríbẹ̀ àdẹ̀ṣẹ̀bẹ̀ ọ̀làwọlá láwùláwàlá kọ́ àtà yìí làbí láyé àbí.
Bàbá, báwo ni inú yín á ṣe dùn tó tẹ́ ẹ bá jí láàárọ̀ ọjọ́ kan, tẹ́ ẹ wá wo ìta kan níbí tómi wá ń dà yà tán ni wọ́n ti parí bọ́ o?
Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ṣe é rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni Nureni Babájídé, PRO KKC community. So ṣé ẹ rómi yẹn, bàbá wa ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán.
Ẹ jọ̀ọ́ bínú. Dúró. Kí ló wà nù kẹ́ẹ̀gì?
Omi ni.
Omi, ibo ló ti ń gbé bọ̀?
À ń gbé bọ̀ láti ilé.
Láti?
Ìdí odò nílé.
Ìdí odò.
Ẹ.
Báwo ni ibẹ̀ ṣe jìnnà sí?
Ah, ó jìnnà gan-an.
So bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀, bá fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́sìn pọn mi?
Bẹ́ẹ̀ ni.
Èló ni wọ́n ń tà fún iṣẹ́ ta ó ra ní àbí ó kàn lọ́kàn?
Ara ni o.
Èló ni ra kẹ́ẹ̀gì kọ̀ọ̀kan?
Kẹ́ẹ̀gì ₦100.
100 ní kẹ́ẹ̀gì kan. Ṣé wọ́n ń gba transfer?
Commander transfer o. Káàṣì ni o.
Káàṣì ni. Báwo ni káàṣì ṣe wá rọrùn fún ọ tó láti rí?
Ah, nísìn káàṣì le gan o. Kí èèyàn tó rí wàásù gan nísìn, èèyàn máa sọ́fà o. Èèyàn sọ́fà gan o. Èèyàn máa ṣiṣẹ́ máa fẹ́ bọ́.
A jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ wẹ̀, tẹ́ ẹ fẹ́ fọṣọ, tẹ́ ẹ fẹ́ dáná, tẹ́ ẹ fẹ́ fọlé, yóò tẹ́ ẹ bá jẹ́ bíi márùn-ún ilé ìlera báyìí ń sìn, tó wáyé pé márùn-ún ìlera tàbí 10, èló náà máa ta gbogbo ẹ̀ fún yín papọ̀?
1,000.
1,000 náà máa tà wọn à nítorí ẹ̀ sọ pé torí pé ó jẹ́ 10.
Wọ́n nítorí ẹ̀ sọ o.
Bẹ́ẹ̀ ṣe ń rà rí, yóò ti tọ́dún mélòó tẹ́ ẹ ti ń rà báyìí?
Ah, a lè kà àbí ní láti December ẹ̀.
So ẹ lè kà á pé látijọ́ tí wọ́n ti wà ládùúgbò yìí ni ẹ ti ń rà báyìí. Tó bá ṣẹlẹ̀ wípé ẹnìkan wá ṣe bọ́ọ̀wò fún yín ládùúgbò yìí, báwo ló ṣe máa feel?
Ah, inú wa máa dùn gan, àwọn máa ṣàdúrà fún ẹni yẹn lójoojúmọ́.
Ẹ máa máa ṣàdúrà fẹ́ni yẹn lójoojúmọ́. Ẹ jẹ́ ká máa wo ohun tọ́lọ́run ó ṣe láìpẹ́. Take care. Yes. Àwọn ọmọ mi wa náà gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Ṣé ó dà pé ẹ ṣe sọ̀rọ̀ lọ́wọ́? Ẹ ṣe sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ mú tí ẹ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní sọ ni. Èmi ní PRO àdúgbò yìí of the community, orúkọ tèmi ní Nureni Babájídé. Ṣe é rí ẹni fẹ́ bá wa ṣe eléyìí, táyé bá ń jáyé, tí bàbá ń jẹ́ gbà, àbúrò ò ní tọ́ sí o. Àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Ibi tí wọ́n bí èmi sí nìyí. Láti gbà tí wọ́n tẹ̀ ti bí èmi mú ṣe mọ kékeré yìí náà, àìní omi kan tá a pọ́ omi gidi ni láti bí ọdún náà dàsìkò yìí. Ẹni bá wá ṣe wọlé fún wa ní ìṣẹ́gẹ́ bí ọ̀tẹ́ bèrè lẹ́ẹ̀kan pé báwo nínú èmi ṣe fẹ́ dùn sí tá a bá rómi tó bá ń yọ ń bí, tó ń yọ ń bí, tó ń yọ ń bí, tí yóò sí wàhálà omi. Irú èèyàn bẹ́ẹ̀, téèyàn bá ń ṣépè fún, èpè tó bá ṣẹ́, Ọlọ́run á dẹ̀ máa dá èpè yẹn padà fún tọ̀hún. Àdúrà ò ní sí lórí ẹ̀ láéláéláéláé. Àtọmọ ọwọ́, àtọmọ tí wọ́n ti bì tó wá ń mu omi yẹn, tí gbogbo àdúgbò yìí wá ń gbáyùn, tó ń gbáyùn. Ẹbí ọ̀rọ̀ tó ń sọ, kálómi wà jọ yẹn ni iná yẹn ò ní búrẹ́kẹ́ tó bẹ́ẹ̀ bó ṣe búrẹ́kẹ́ tó yẹn, wọ́n á ti dọ́gbọ́n ti gbọ́ panápaná tó wá dé, wọ́n ò tún rómi, wọ́n tún padà lọ ṣègbọ́n ṣàwo. Omi yẹn ṣáà ní important wa ládùúgbò yìí. Ọlọ́run á kún yín lọ́wọ́, Ọlọ́run á ṣe yín ládé, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run á bá ṣe dé ilẹ̀ yẹn.
Àwọn ilé bóyá mi báwo lórúkọ mi, àwọn bàbá tí báyìí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Omi yẹn náà ní problem wa. Kódà mo lọ pọn mi, mo dé ní ìsìn lòun sọ fún mi pé alálejò ní community pé ká wá bá yín sọ̀rọ̀. So tẹ bá ṣe fún wa, ìjọ tá a bá tiẹ̀ lajú pé à Òkèkèsì community ló ní borehole yìí o, a gbọ́dọ̀ sẹ́lẹ̀, a máa fi jọ́ kan lẹ̀ ká máa fi celebrate ẹ̀ ni nínú wa ṣe máa dùn tó jọ yẹn. So ẹni tó dẹ̀ fẹ́ ṣe fún wa, Ọlọ́run á bá wa fún ní agbára.
Ilé àtọ̀nà ẹni náà, ilé àrójú, ọ̀nà àráyè, kò ní rí wàhálà, kò ní nírira, torí problem lomi yẹn jẹ́ fún wa ládùúgbò. So inú wa dùn gan-an, a dẹ̀ máa dúpẹ́ dúpẹ́, a máa fàdúrà ránṣẹ́ sí tọ̀hún. So.
Ìjà dọ́dọ̀ àwọn màmá wa àbẹ bàbá sì rí bàbá wa tó jù. Ok, secretary, ok. Ẹ̀yin gẹ́gẹ́ bí akọ̀wé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, bóyá ẹ ní nǹkan kan láti sọ lórí ẹ̀.
Orúkọ mi ni Olóyè Ṣẹ́gun Junaid, akọ̀wé community KC. Mo ní ọ̀rọ̀ láti sọ nípa ẹ̀ torí pé àwọn bàbá ti sọ̀rọ̀ púpọ̀ púpọ̀, gbogbo wàhálà tá à ń rí lórí omi. So inú wa náà á dùn púpọ̀ púpọ̀ tá a bá rí ẹni tó lè wá ràn wá lọ gẹ́gẹ́ bó ṣe fẹ́ wá ràn wá lọ́wọ́. Ọlọ́wà dẹ̀ máa ràn òun náà lọ́wọ́. So kán jọ kán ràn wá lọ, gbogbo àti wo gbogbo ibi tómi lè wà. So tó bá ṣetán láti ràn wá lọ́wọ́, à mú lọ síbi ibi tómi lè ṣe jáde dáradára. So kó dẹ̀ jẹ́ àsìkò ẹ̀rùn báyìí náà ló máa gbé fún wa. So kò ní jẹ́ àsìkò òjò tó máa dì sí fún wa yìí pé omi wà ń bẹ̀. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn tó fẹ́ ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé púpọ̀.
Ládùúgbò yìí, ṣé àwọn olóṣèlú wọn yìí campaign débi ni? Àti pé ẹ kọ́kọ́ dá ìyẹn náà, bàbá.
Àwọn olóṣèlú wọn campaign débi, ṣùgbọ́n ṣe mọ̀, tí wọ́n bá ti sọ pé nǹkan báwọn máa ṣe, tí ọwọ́ wọn bá ti bèkú dà, so wọn ò ní ráyè ṣe mọ́ láti rántí láti padà wá láti wá ṣe fún wa. Ó tún dìgbà tí a bá tún fẹ́ ṣe míì. So àwọn problem ta ní díẹ̀ ní ibi náà nìyẹn.
Nígbà táwọn olóṣèlú bá wá polongo ìbò wá bí, wọ́n fẹ́ ṣe sẹ́nítọ̀ ní o, wọ́n fẹ́ ṣe kìnìún alága ìjọba ìbílẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wá dépò tán, ṣé àdúgbò yìí ti gbé ìgbésẹ̀ kankan rí pé a yàn yín sípò, ẹ ń wọ́pọ̀ òṣèlú, ẹ rántí wa, ṣó ṣẹlẹ̀ rí?
A ti ṣe gudugu méje yàyà mẹ́fà nìyí. Ṣé ń gbọ́? Ńgbà tó yá, wọ́n fún wa kánsílọ̀ láti lókà. Ó dẹ̀ wà bí ó wá wo kínní gbọ̀n ìyá máa rí inú ẹ̀. Ó ní bo la fẹ́ ṣẹ̀rọ sí. Mo mú wọn lọ síbi a máa ṣẹ̀rọ sí. Ńgbà débẹ̀, wọ́n tíráyì ìwọ̀n bá omi tó lè yọ, páìpù ẹ̀rì ló kọjá lóde mi. Ẹ yọ bí ìjọ mélòó ni ò yọ mọ́. Adẹ̀gbọ́n gbégbèsè títí irọ́ àgàgàgà ń gba àwọn bàbá tí bíbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ tí wọ́n wó gbogbo títì lọ. Nígbà tí Amósùn bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n já gbogbo páìpù, kìnìún kan ò tiẹ̀ lè wà yọ mọ́ rárá.
Ṣé bọ́ọ̀wò ni ẹni yẹn gbẹ́ ni, àbí wọ́n ṣètò bí omi tó wà ní kinní á ṣe máa wá bí?
Omi tó wà ní ó ń yọ nígbà yẹn.
Omi tó wà ní Wọ́tà, kì í ṣe pé wọ́n gbẹ́ bọ́ọ̀wò ńgbà yẹn.
Ilé wọ́tà. Wọ́n gbẹ́ kinní rárá.
Wọ́n kàn fa omi wá láti Water Corporation.
Omi kọjá, omi yẹn kọjá báyìí.
Kọjá kọjá.
Páìpù yẹn kọjá ńgbà yẹn.
Páìpù yẹn kọjá lọ sí ibi àgbéṣe sí ni.
Ṣùgbọ́n gbà tí gómìnà Amósùn tó lọ, tó ń wọlé, tó ń tún títì ṣe, Ló bàjẹ́.
Gbogbo ẹ̀ bàjẹ́. Adẹ ti kọ̀wé bẹ̀bẹ̀bẹ̀, ẹ bá wa ṣe kínní.
Kó tó gbà yẹn ni o.
For point of correction, ṣẹ́rí kó tó tó ìgbà yẹn, kó tó ká Amósùn tó ṣe nǹkan kan rárá, lẹ́rọ̀ ò ti yọ o, because gbogbo tí wọn bá sí, Ọlọ́run wà ń bẹ o. Amósùn lórí tiẹ̀ o, ṣó ṣe ń sìn kó tó di pé bóyá Amósùn tiẹ̀ dáwọ́ lé iṣẹ́ rárá, lẹ́rọ̀ ò ti yọ ládùúgbò yìí rárá. Ta ti ń fún mọ́, ta ń fún mọ́, ó yẹ sìn.
Ó fà tí òfin yọ mọ́ ńgbà yẹn.
Àwọn òṣìṣẹ́ máa pé kì í ṣiṣẹ́ wa.
Àwọn wọ́tà.
Àìmọye olóṣèlú, ẹ máa gbọ́, àìmọye olóṣèlú tó kàndù tán kàndùgbò yìí tán rí wọn kan ṣe. Ṣé ń gbọ́ Yorùbá tí mo sọ fún yín? Olóṣèlú kàndùgbò yìí o, tán ní ọ̀nàrẹ́bù wọn kìíní kan ọ̀n rí wọn kan ṣe o. Tàpẹ́rọ oníkàlùkù lórúkàlùkù ń dùn o. Gbogbo tá a bá sọ lẹ́yìn látọ́ máa sọ lọ́dún tó ń bọ̀. Ṣó ṣe ń sìn ká má tán, ká má fẹ̀kọ́ tọ́ná fúnra wa. Ó ṣe ń sìn ìgbésẹ̀ tẹ̀ ń bá fẹ́ gbé ní kẹ́ bá wa gbé ọ̀rọ̀ tàwọn pípù yẹn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Wọ́n ti ṣètò, wọ́n sì wà ládùúgbò ìbáyé ń sọ̀rọ̀ yìí náà.
Láwọn olóṣèlú náà.
Wọ́n wà ládùúgbò tí wọ́n ò ní ọkàn tó lè ṣe fún wa. Irọ́ yẹn náà máa pa fún wa gbẹ̀yìn. Ṣẹgbẹ́ Yorùbá, ọ̀nà tẹ́ fẹ́ fi ràn án lọ́wọ́ ní kẹ́ bá wa ṣe. Ṣẹgbọ́ Ọlọ́run, ẹni tó fẹ́ bá Ọlọ́run á ràn lọ́wọ́ lágbára Ọlọ́run. Ṣẹgbọ́, ẹ jọ̀ọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Honourable Williams, wọ́n ti wá gbẹ́ bọ́ọ̀wò fún wa ní ìgbà kan, àmọ́ ó ti àti fẹ́ẹ̀ tó bí ọdún 10 gan sí iná. Ìgbà tí wọ́n dẹ̀ wá gbẹ̀ yẹn náà, ibi tí wọ́n tọ́ fún wọn gbà yẹn, ibẹ̀ yẹn ni ò dáa, torí odò kan wà ń bẹ̀ ńgbà kan náà, àwọn àti Williams náà lọ́nà jọ ṣe. Torí ńgbà tí wọ́n ṣe yẹn, odò yẹn ò dáa, ó àfẹ́ ti bọ́ọ̀wò yẹn, omi yẹn ń rùn, torí ìlú sì pọ́n fúngbà díẹ̀. Tábàjọ dé títà yẹn sìn, àá pé táǹkì omi tó yẹ bọ̀bọ̀ yẹn ṣe náà, Ó sì wà ń bẹ̀ náà. So kò dàbọ̀ àti wá ráyè míì sì tó yẹ pé owó wà òkè tí wọ́n bá lè ràn wá lọ́wọ́, torí nǹkan tí ó ń dà wá láàmú púpọ̀ jù ládùúgbò yìí, omi là kọ́kọ́ nú ẹ̀. So tí wọ́n bá lè kún wa lọ́wọ́ lórí ẹ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ọmọ ìlú náà ni wọ́n, ọ̀nà adé kí.
Ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá ni, ọ̀hà, ọmọ Yorùbá kan náà ni wá, ìyá kan náà ló jọ bí gbogbo wa, bàbá kan náà ló jọ bí wa nìyẹn. Ọ̀nà wa bá wa kún wọn lọ́wọ́, àwọn náà á dẹ̀ lè dé gbogbo tóun náà ń fẹ́ ti dáadáa, ọ̀nà wa bá wa ṣe fún wọn náà. So èmi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ̀yin màmá wa.
Ẹ̀yin náà sọ sí ẹlẹ́jọ̀kọ̀.
Ọ̀pọ̀ ìgbà bá gbọ́ pàṣẹ ní ẹnu kan tó sọ̀rọ̀.
Àti pé ẹ kọ́kọ́ sọ èrò yín lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà.
Orúkọ mi ni Àjọkẹ́ Ìdòwú, woman leader Òkèkèsì. A kí yín púpọ̀, ẹ ṣé. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiyín náà. Lórí ọ̀rọ̀ omi yẹn náà ní àlómi ládùúgbò wa yìí, oúnjẹ wa ń yà gan. Débi pé ìgbà tó ń wà kọ́ là ń fọṣọ, ìgbà tó ń wà kọ́ là ń wẹ̀. Tó irú bójò ṣe dé ní ìsìn lálẹ́ la lómi ńlé. Tó bá jẹ́nu ẹ̀rùn ni a máa lọ rà ní, a máa lọ rà ní ibi tá a dẹ̀ ti ń rà. Tí mọ́tò bá fẹ́ bá wa kó gan pé ẹ ra kẹ́ẹ̀gì 6 lásán pó jẹ́ làwọn máa gbà lọ́wọ́ wa kán tó kó délé.
Èlé ló lè máa ń ra kẹ́ẹ̀gì kan?
Ara kẹ́ẹ̀gì yẹn ní wàsówàsó, 50 50 naira.
Ọmọ tí a bá pàdé ń sìn sọ pé ₦100 ló ń rà tó.
Ẹ bó ó ní oríṣiríṣi ni àwọn tó ń tà, ẹlòmíì gan ń tà 300 naira. Bó bá ṣe ń oníkálukú wọn ńgbà tó ti mọ̀ pé kò kú sómi, àní ṣọ́ọ̀ṣì, bó ṣe wọn oníkálukú ló ṣe ń ṣọ̀rọ̀ ajé ẹ̀. Àwa abẹ onínúure náà tán fẹ́ ṣe fún wa, Ọlọ́run á kún wọn lọ́wọ́. Gbogbo tán gbà lérò tán fẹ́ fi ṣe fún wa, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ fún wọn. Wọn ò ní dààmú, ọkàn wọn á balẹ̀. Wọ́n bá ṣe fún wa, inú wa máa dùn lókè Kèsì gan-an, inú wa máa dùn gan. Omi ò ní wọ́n wọn, wọn ò ní rí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ màmá, tí ó bá di wípé bọ́ ò débi tán, ṣé ó dájú pé ẹ̀yin ará àdúgbò yìí ẹ lè mójútó dáadáa? Ṣe mọ̀ pé kò sí bí ò ṣe ní sí ẹ̀rọ tí yóò máa fa omi ọ̀hún sókè, ọ̀rọ̀ títaná pípaná, ṣé ẹ rò yìí pé ẹ̀yin ará àdúgbò yìí ẹ lè mójútó?
Ẹ ṣe gan-an, àmójútó torí àná youth níbí báyìí, youth leader wa gan, gbogbo nǹkan ló ń bá àmójútó. Ṣó ti ṣé rí ọ̀rọ̀ omi tí ó wà níta yìí náà tẹ́ ẹ gbé wá sí báyìí, youth leader gan ti pẹ̀lú àtàwọn boys kan tó ti fẹ́ bá a gbé wá bí báyìí gbà yẹn, tá a pe honourable kan tẹ́ pé ó ti pé wọ́n ti fún un ní ipò kan ní local, tó lè fẹ́ bá a gbé wá bí gbà yẹn, gbà tá a lè pè pé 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 títí tá a lè pé kò sí ọ̀nà ń bẹ̀ ládẹ̀ ní káàkiri fi jókòó ara ẹ̀. Ṣùgbọ́n ṣáàgbà tẹ̀dẹ̀ ti fẹ́ bá a gbé wá yìí, ìmójútó àwà, àwa àyàgàn á mójútó, àwọn bàbá gan pàpà àkúkú níṣẹ́ ju pé ńgbà tá a dẹ̀ ti rí bọ́ọ̀lù ká dẹ̀ jókòó síbẹ̀ ní ká dẹ̀ máa fà ká máa rí gbogbo ẹ̀ máa ṣe yungbayungba. Ìyẹn nìkan ṣé bẹ́ẹ̀ tẹ̀ ṣe gbé wa, inú wa ti ẹ̀dùn torí ẹ bàbá wẹ̀ lánàá, ó dẹ̀ dálẹ́ ọ̀la ká tó bomi sára. Wọ́n bá lóde yá o, ṣá máa fàtíkè sójú, a máa fi rọ́ọ̀bù pẹ̀sẹ̀, gbogbo ẹ̀ máa dọ́gbò là á ní mọ̀ pé kínní wọ́n bẹ̀ ṣe bá gbé wa successful yìí, omi ò ní gbé yín lọ, kò wà ní gbé ní fẹ́ ṣe fáwọn náà, kò ní gbé lọ o. Àsìkò tó wá ṣe fún wa, ìkọ̀ wà ní wọ́n mọ̀ tí o, ikú ìjò wà nípò òun náà o, wọn ò ní fi ìbọn pa o, lágbó Ọlọ́run ní ká mọ́lé ọ wà ní kẹ́yìn náà mọ́lé o. Gbogbo ohun iṣẹ́ tẹ̀ ń ṣe yìí àṣeyè ní ọ wà níwẹ̀ iná tì ó jáde kò wọlé kò ní jẹ́ tẹ̀yìn náà. Gbogbo iṣẹ́ ìbàlẹ̀ lọ́ọ́ máa ṣe àṣeyanjú báyìí lọ́ọ́ máa ṣe fún yín lágbó Ọlọ́run báyìí. Ọlọ́run á kọ́lé ayọ̀ fún gbogbo yín, ẹ̀ẹ́dẹ́lé láyọ̀.
Àmín o, àmín o. A gbìyànjú láti lọ síbi ọ̀nà méjì mẹ́ta ládùúgbò yìí káwò ṣé wọ́n ti ẹ̀gbẹ́ kànga rárá. Tó bá jẹ́ pé wọ́n ti gbégbèsè láti gbẹ́ kànga rí, kí ló fà á tí ò fi sómi? Gbogbo ẹ̀ látún fìdí ẹ̀ múlẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Àgọ́ tó bá ṣí lásán báyìí, tó bá yóò tó máa di pẹ́tọ́, ọmọ akún tó fi máa di, ọmọ akún pátápátá báyìí.
Báàfù máa ya pa ni.
A gbọ́n débi pé kò ní sí ọkàn náà mọ̀, èrò bí àìmọye èèyàn lè máa kó sí ìdí tàbá bẹ́ẹ̀ sí tó máa kàn báyìí tètè báyìí Ó lè jọ́ ka irin jọ́ ka irin máa tó ṣí tọrọ shift yẹn ni.
Báàfù ńlá ńlá náà yẹn máa ṣí dé.
Bí bẹ́ẹ̀ wá gbẹ.
Àgbẹ̀ No, gbígbẹ́ ẹsẹ̀ wọ́n máa pọ́n gbé níjọ́ kan ṣo.
Wọ́n máa pọ́n gbé níjọ́ Àwa ti pa. Tó bá tún wá dijọ́ kẹrin, tó bá tún dijọ́ kẹrin, á tún ti sun wa, á tún ṣí fún wọn, wọ́n á tún pọ́n tó máa
Ṣé wàá kó omi tí ọ̀bá pọ́n?
Ẹ tún fi ilẹ̀ fọjọ́ 4 mi.
Ọjọ́ 4 mi.
Ṣé ẹ bá kò bá
Ìyẹn lásìkò òjò yìí ni o.
Láyé bóyá wàá yìí náà.
Tó bá dásìkò ẹ̀rùn ńkọ́?
Àsìkò ẹ̀rùn yìí ni, tó bá dásìkò òjò, àwọn èèyàn máa ń gómi gbè tójò bá ti rọ̀. Oníkálukú ní drum, gbogbo wa la ti ra drum sílé pé tójò yẹn bá fi lè rọ̀jọ́ kan báyìí, àá gbomi yẹn tó máa pọ̀ dáadáa tán lè tẹ́ wa lọ́rùn.
Ó dà. Mo máa ní láti rí ọ̀ṣọ̀rọ̀.
Ìyẹn là ń ṣe gbogbo ẹgbẹ́ tó ní kí ọ̀ṣọ̀rọ̀ ní ẹjọ́.
Ojú ọ̀ṣọ̀rọ̀ yẹn àti
Honestly.
Ọ̀ṣẹ́ yóò yàgbàtà yìí. Ilé náà lọ sẹ́yìn gan, ilé kan ṣe olóyè, ó sì lẹ́yìn rẹ̀ nù. Bàbá wa tó kọ́ ọ̀gá ni wọ́n.
Bàbá ẹ̀
Àdí
Akíkà.
Sódìyà.
Ó sì wà lẹ́yìn tó lọ́wọ́ àpò oúnjẹ wọn.
Àlàbí sódìyà.
Ẹ bá mi yí wọ́n lè gbọ́n rí foundation lérè o. Foundation lé o. Mi ò rí rẹ̀ rí láyé mi.
Ẹ má kẹ́, ẹ má kẹ́, ẹ má kẹ́ ẹ lókè. Bẹ́ẹ̀ lẹ ti lè rí ìyá dáadáa. Ọ̀kan yẹn.
Okay.
Ẹ ọkọ̀ gáwà bíbá yìí náà tẹ́lẹ̀. Ọ̀gá wà bẹ́ẹ̀ nígbà tó gbẹ́ tí ò sí ní òun náà.
Ẹ já gbọ́ information náà.
Bíbá yìí ọ̀gá wà bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ìdí mo gbẹ́ sí Bíbá yìí gangan ni gbẹ́ kànga sí bí gangan. Ìgbà táwa gbẹ́ tí ó kan òkúta tí àwọn àrò mi lò làbá tún fi di. Àtúntà bíbá yìí náà òkúta gbẹ́ sí bíbá yìí. The same thing náà òkúta la kàn. Àwa rí pé kò wá sómi yẹn àlòkù. Ọ̀gá kan tó tí adé wa ń lò bí nì. Nígbà tí wàá sómi yẹn, àwa ní ọ̀ṣọ̀rọ̀ tó jọba tí wọ̀ tá a bá gbé drum sí ni. Drum tàbí ọ̀ṣọ̀rọ̀ yẹn nẹ́nu ọ̀ṣọ̀rọ̀ yẹn ni. Ọba obìnrin wa wà nínú eléyìí. Omi yẹn là ń pọ́n. A máa gbọ́ ìgbà tó jọ ìbẹ̀rẹ̀ sí i, iṣẹ́ àgbọ̀n wọlé táwọn ti ọ̀nà àwọn tá máa fọnú ẹ̀ nígbà tí ó sì omi. Ọ̀gá kan sáà wà á lò sí àríwá àárín wa ń bì lẹ́nà náà pàtàkì nù ọ̀gá sàlẹ̀.
Gbogbo ẹni tó àwọn tó ń pọn níbẹ̀ yẹn wọ́n lé ní 100.
Mo ní kí tí nígbà tá a ṣe tí bàbá òun lé tí wà láyé, bàbá mi náà wà láyé, táwa wà fún mi. Bí ẹ̀rọ ọ̀nà méjì báyìí ló ń lọ.
Kò sí omi nínú ìgbà àdúgbò ìjọba yìí. Ọ̀gá kan ṣùgbọ́n wà lẹ̀ tálẹ̀ wà lùsàlẹ̀.
Ló jẹ́ kómi tún ṣì wà Ló jẹ́ kómi tún dé báyìí.
Ẹ bá mi tó rọ yẹn. Ọ̀gá kan ṣoṣo ohun tí gbogbo wa ń kọ láàrin wa ìlú yìí nìyẹn. Ó dé àpáta wà nù ẹ̀ o.
Òun náà kan àpáta.
Ó kan àpáta. Tó bá dìdí ní ẹ̀rùn sí i, à ń ti padà máa ń pè ní ọjọ́ kẹta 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 ni. Tí a bá ti pé ọjọ́ kẹta, ó tún di ilé ìbákan ọjọ́ kẹta, àtúnyí sí ilé ibòmí yẹn láti kọ́ ọjọ́ mẹ́ta. Lẹ́yìn yẹn, a máa tì ní gbogbo tó yóò dé wọn bá yóò tó rọ̀ ẹ̀ka sílẹ̀ ẹ̀ máa bá ní títì pa ni. A ní pọ́lẹ́ omi bí gan kò sí omi ara àrò mi lò ara. Mo dé gbìyànjú lọ́dọ̀ mi náà bẹ̀tà àpáta nípa ẹ̀ kí àrò mi lò ń bẹ̀ kọ́gá kan ṣo tí gbogbo wa ń lò láàrin yẹn gbogbo wọlé lọ báyìí láàrin orí kan ṣo oní gbogbo wa ń pọn. Pọ́lẹ́ omi yẹn òun là ní tọ́ba lè wà bá wa ṣe tá lè omi yẹn àṣàdúrà fún wa kí wọ́n gan.
Nísìnyí tí a ti rí ẹnìkan tí Ọlọ́run fi àánú sí lójú lára ọmọ Yorùbá tí ó sì sọ pé òun fẹ́ ṣe oore tóun ní òun fẹ́ kẹ́nìkan kan mọ òun o, káwọn fowó síta o. Ẹni Ọlọ́run mọ̀ yìí, ṣé àdúgbò ṣetán láti fún wa ní ilẹ̀ ibi tí a gbé?
Ilẹ̀ wa a máa mú débi tílẹ̀ wa tẹ bá A máa mú débi ilẹ̀ yẹn sí.
A máa débẹ̀ gan sí.
Ṣé o mọ̀ pé nígbà tí mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo láti rí
Ilẹ̀ àti ríbi tá a lè gbẹ́ sí ilẹ̀ wa.
Ẹ jẹ́ ká débẹ̀. Ọdún bó ti ẹ̀ pa àṣìṣì máa pe àwọn tó máa ṣe geosurvey wa.
Ọlọ́run wa ni o.
Ọkọ mi.
Ẹ̀jẹ̀ bá tó wọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o, ọkọ mi ń ya mi fọ́tò náà kí n máa rí ẹ náà, máa ta yìí, máa yà mí, máa yà mí.
Fóònù mi méjèèjì wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti pè mí gan.
Tani?
Ìyá yẹn ti ń jó láì lómi.
Ah, ìbá yìí o. Ọba ní ìpínlẹ̀ pọ̀.
Ó ti ń jó láì lómi.
Báwo támùsù tó bá wà támùsù bá wà ṣe.
Mo like àwọn àpáta yìí.
Ẹ bá rí ìsàlẹ̀ yẹn, school kan wà lọ gbogbo ilẹ̀ lẹ́rẹ̀ báyìí, àpáta ni.
Àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n gbàgbé
Wàhálà Ọlọ́run tiẹ̀ ti ṣe ti yé yín, Ọlọ́run ti ṣe débi pé Ọlọ́run ò jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ẹ so àyè yìí ni
àárín bíi ni
lẹ́ni ẹ mú gbà yẹn. So tí tọ̀dọ̀ yín náà bá tún dé ẹni gbẹ̀ gbogbo eré àyè nǹkan tó náà bá mú.
Ló mú yẹn gbà yẹn. Tó bá jẹ́
Àyè tẹ́ni ẹ mú. Ẹ̀rọ tí bàbá yẹn sọ ń gbà yẹn tá à ń pọ́n gbà yẹn. Gbogbo èlé tó ń sọ yìí, ó ti gbé àbí 2006 ni o, or 2005 lọ́hùn ní ọ̀rọ̀ ilé yìí o.
Ẹ̀rọ yẹn.
So gbogbo àyè yìí.
Ẹ̀rọ ilé yìí kì í ṣe bọ́ o.
Kì í ṣe bọ́ ìjọba ni.
ẹ̀rọ
Wọ́n fà wá ìjọba.
Ẹ̀ tá a sọ yẹn.
Láti 2005.
2005.
Ẹ̀rọ ilé ìtura ni.
Central gangan wà nínú.
Tí ọ̀run lè wò tó bá ti mú láàrin.
Ǹjẹ́ Yàtọ̀ sí ẹni tó ti pinnu láti ṣe oore yìí, kò sí ní tó burú tí wọ́n tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún láwùjọ tí o bá gbégbèsè láti kín onítọ̀hún lọ́wọ́. Kì í pọ̀ jù o, kì í pọ̀ jù. Bó pé méjì, bó pé mẹ́ta, kò burú. A rọ̀ yín, ẹni tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún, ọ̀nà láti fi ràn agbègbè wa lọ́wọ́ rèé kí ìtura lè dé bá àwọn èèyàn wa, àwọn ọmọ ìyá wa. Ìran Yorùbá jẹ́ ìran aláàánú, ìran Yorùbá jẹ́ ìran onífẹ̀ẹ́. Ìdí nìyí tá a fi ń rí ọ̀pọ̀ ọmọ Yorùbá, pápá àwọn tí ń bẹ lókè òkun, tí wọ́n rí tí ń ṣẹlẹ̀ ńlé, tómi sì ń jábọ́ lójú wọn pé kí ló dé tíbi tí mo ti wá fi rí báyìí, tí àwọn tá a bá máa tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni ire tán dẹni ibi, àwọn tí wọ́n ń dìbò yàn sípò tí wọ́n ń fìyà jara ìlú, tí wọ́n kọ̀ láti ṣe tó yẹ kó jójúṣe wọn. Níjọ́ tí wọ́n bá tún gbègbèsẹ̀ láti ẹ̀ ti ṣe díẹ̀, inú aráàlú á tún máa dùn, wọ́n á máa jó. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀tọ́ aráàlú tó yẹ kí wọ́n ṣe nírọ̀rùn ni wọ́n kọ̀ láti ṣe, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó mà ṣe o. A nígbàgbọ́ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, nígbà tí ó bá fi pé oṣù kan, mo lérò wípé omi ti gbọ́dọ̀ máa dàyà níbí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹlẹ́yinjú àánú tó pinnu láti ṣèrànlọ́wọ́ yìí, gbogbo àdúrà tí wọ́n ti ṣe pátá yóò bá ọ o. Ẹ̀yin yòókù, àwọn míì náà tí wọ́n ń pinnu láti nawọ́ ìrànlọ́wọ́, gbogbo àdúrà tí wọ́n ń ṣe pátá yóò bẹ̀yìn náà. Ẹni tọ́lọ́run bá ṣàánú fún, kó ṣàánú fẹ́lòmíì o. Ìyà ń jẹ wọ́n ládùúgbò yìí. Tó bá ń sọ̀rọ̀ nípa omi, Ọlọ́run lè lù ọ́ láti gbọ̀n ìyà náà nù. Ìwọ náà ò sì ní jìyà mọ́ láyé lọ́nàkọnà. Yóò ṣeé ṣe. Bàtà ìfẹ́ tó bàbá. Màámi. Ok, ọ̀nà rí.
Kò mọ̀ mi rí. Ìgbà tí ló tó sẹ́mi ọmọ ọmọ tó bàbá mi tó kọ́lé. Wọ́n náà jẹ́ pé ọmọdé láti dé nírọ̀lẹ́ ìlú. Àbúrò láyé wà sọ́kọ̀ Kémi pẹ̀lú ẹ̀ níjà. Àbúrò láti ní kíkò wà. Ìwọ́n ló pẹ̀lú ẹ̀.
Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.